Aláròye máa wí o.
Bí àwọn kan ṣe ń dorí ìtàn Yorùbá kodò yóò ṣàkóbá fún ọjọ́ iwájú ìran wa, Olúwòó. Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti ké sí gbogbo àwọn tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ìran Yorùbá láti rí i pé wọ́n ṣèwádìí bó ṣe yẹ kó tóó di pé yóò sọ ohunkóhun. Olúwo ṣàlàyé pé tí ìran Yorùbá kò bá kíyèsára bí àwọn kan ṣe ń dorí ìtàn Yorùbá kodò báyìí yóò ṣàkóbá fún ọjọ́ iwájú ìran náà tí àwọn ọmọdé àsìkò yìí kò sì rí nǹkan kan gidi bá. Lásìkò tó ń sọ̀rọ̀ lórí bí àwọn kan ṣe gbé ìtàn obìnrin àkọ́kọ́ tó jẹ́ Aláàfin ní Ilé-Ifẹ̀, Lúwọ̀ọ́ Gbàgídá, jáde láìpẹ́ yìí ni Ọba Àkànbí ṣàlàyé pé ńṣe ni òǹsọ̀tàn náà dabarú rẹ̀ nítorí kò ní òye tó tó nípa rẹ̀. Olúwo sọ síwájú pé Lúwọ̀ọ́ Gbàgídá ni orúkọ obìnrin náà, kì í ṣe Lúwọ̀ọ́ Gbàgìdì. Ó ní wọn kò fìgbà kankan pè é ní Ọ̀ọ̀ni rí bí kò ṣe Aláàfin, èyí tó túmọ̀ sí Ọlọ́fin ní èdè Ilé-Ifẹ̀. Ó ní lẹ́yìn tí Odùduwà jagun kan tó sì ṣẹ́gun ló pe ara rẹ̀ ní Aláàfin. Ó ní ẹnì kejì tó jọba nífẹ̀ẹ́ ní Ọbámákin Ọ̀sángangan tó kọ́kọ́ pe ara rẹ̀ ní Ọ̀ọ̀ni. Gẹ́gẹ́ bí Ọba Àkànbí ṣe wí, Lúwọ̀ọ́ Gbàgídá ní Aláàfin kẹrìndínlógún ní Ifẹ̀. Òun ló sì finúfíndọ̀ rán ọmọ rẹ̀ Adékọ́lá Tẹ̀lú jáde láti lọ́ọ́ ṣàwárí orísun wọn gan. Àjò kò lè dùn kí odídẹrẹ́ má relé Ìwò. Kì í ṣe pé ó ṣèpàdé pẹ̀lú ọba tàbí olóyè kankan. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé bí àwọn òǹsọ̀tàn ṣe ń sọ pé Lúwọ̀ọ́ jẹ́ orúkọ búburú kò bójúmu rárá, nítorí kò tí ì sí obìnrin akọni kankan tó wà nínú ìtàn pé ó ṣe bíi Lúwọ̀ọ́. Ọba Àkànbí wá kìlọ̀ pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ sọ ohun tí kò mọ̀ nípa ìtàn Yorùbá mọ́, nítorí ìran náà ló ní ojúlówó ìtàn tó jinlẹ̀ jùlọ. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.